Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan lóyún fún Mohbad? Ẹni náà ti bí ọmọ báyìí o. Ṣé ẹ rí ẹnìkan tó lóyún fún Mohbad, òun ló fa ìjà láàrin Mohbad àti Wùnmí tó fi jẹ́ pé Wùnmí padà ṣe ikú pa Mohbad. Èmi kọ́ mo sọ ọ́, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, òun gan sọ pé òun ready láti ṣe DNA test. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ gidi, mi lè máa pick ẹ̀ wá fún wa ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Ń béèrè àwọn question kan lọ́wọ́ Ìyábọ̀ Òjó. The same question lèmi náà fẹ́ béèrè láàárọ̀ yìí. Níbo ni Polo gbé Mohbad lọ? Kí ni Polo gbé Mohbad lọ ṣe ní London?
Exactly.
Ẹ bá wa bí léèrè, restaurant wo àbí club house wo ni Polo gbé Mohbad lọ tó ti lọ ṣeré ní London?
Tó ti lọ ṣeré, exactly.
Nígbà tí ọkọ Priscilla tó lọ ṣeré ní London lọ́dún yìí, a rí i. Kí ló dé tá a rí ibi tí Mohbad ti lọ ṣeré ní London? Kí ni wọ́n fi Mohbad gbé? Níbo lowó nǹkan tí Mohbad bá wọn gbé wà tí wọ́n fi pa á? Question kìíní nìyẹn. Question kejì, wọ́n ju picture kan síta níbi tí Mohbad àti girlfriend ẹ̀ kan, girl yẹn lóyún ní London. Ta ló ju fọ́tò yẹn síta? Ta ló ju fọ́tò yẹn síta nígbà tí wọ́n pa Mohbad tán? Ìkejì nìyẹn. Question kẹta ni pé kí ni Wùnmí gbọ́ tó fi bá Mohbad lọ sí ibi tó ti lọ ṣe play ní on the 10?
Ní Kòròdú.
Ní Kòròdú. Kí ló gbọ́ tó fi gbé ọmọ dání?
Fún Ọtí tó ń pè ní the general.
Bẹ́ẹ̀ ni, mo wà ní group, mo wà ní platform kan, mo gbọ́ ọ̀rọ̀ kan níbẹ̀. Girl Mohbad tó lóyún tó wà ní London yẹn, ó wá sórí platform yẹn. Girl yẹn sọ wípé Wùnmí ló pa Mohbad pẹ̀lú jealousness. Girl yẹn wà ní Nàìjíríà níjọ́ tí ó kù òru, ó kù ọ̀la tí wọ́n máa pa Mohbad. Èèyàn kan ló pe Wùnmí tó sọ fún Wùnmí pé èèyàn báyìí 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 ó wà níbi tí Mohbad ti fẹ́ ṣeré, pé ó ń bọ̀ ńbẹ̀, pé London ló dẹ̀ ti dé. Ó ṣe jẹ́ pé nígbà tí Mohbad kú ni picture girl yẹn jáde pẹ̀lú oyún nínú. Ìkanra wípé Wùnmí mọ̀ pé òun kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀, ó mọ̀ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Ó dẹ̀ mọ̀ wípé Mohbad ń lọ sí Canada. Ó dẹ̀ mọ̀ wípé èèyàn kan ti lóyún fún Mohbad. Ó ní Wùnmí ṣe fi ìkanra, ìgbónára ló fi pa Mohbad. Girl tó bí ọmọ fún Mohbad, ó wá sórí program yẹn. Ọkàn mi sọ fún mi pé November lọmọ yẹn bímọ, 2023, because ọmọ yẹn sọ débi pé òun fẹ́ surprise bàbá lọ́ba ní November tó ń bọ̀ ìtẹ́lẹ̀, ṣùgbọ́n ó di January, ìjọ birthday Mohbad, January 3rd, kó n tó surprise bàbá. Wùnmí ló pa Mohbad. Ìgbónára dẹ̀ ló fi pa Mohbad wípé ẹ̀ original ọmọ ń bọ̀, because ọmọ yẹn, girl yẹn sọ débi wípé Wùnmí gan ò lè sọ pé òun ò mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀. Ó ní Wùnmí gan ò lè sọ wípé Mohbad kọ́ ló ní oyún inú òun, pé Wùnmí mọ̀ pé Mohbad ló ní oyún inú òun. Gbogbo mind Wùnmí ni wípé Mohbad girl yẹn máa wá síbẹ̀ yẹn. Moment tí Mohbad gbọ́ pé Wùnmí ń bọ̀ ní Wùnmí ń tẹ̀lé òun ni Mohbad ti pe girl yẹn pé kó má wá mọ́. Ẹni kí Wùnmí jáde síta. Tí Wùnmí ò bá mọ̀ wípé èèyàn kan lóyún fún Mohbad ní London, ọmọ Nàìjíríà kọ́, but ọmọ yẹn ti gbé Nàìjíríà rí, side Jamaica lọmọ yẹn ti wá. Lẹ́kí dẹ̀ ló Mohbad àtọmọ yẹn ti pàdé kígẹ̀ yẹn tó lọ sí. Ó máa ń wá láti London. Mohbad mọ ọmọ yẹn through àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ni. Oyún tí wọ́n girl yẹn lòun ò mọ̀ nínú àwọn ọ̀rẹ́ Mohbad tó gbọ́ wípé òun ti dé sí Nàìjíríà.
Àwọn yẹn ló pe Wùnmí ni Wùnmí fi gbéra, tí Wùnmí fi tẹ̀lé Mohbad lọ sí club yẹn pẹ̀lú Liam lọ́wọ́. Girl yẹn sọ to the extent pé Wùnmí ò lè sọ wípé òun ò mọ òun, pé kí Wùnmí jáde síta kó wá sọ wípé Mohbad kọ́ ló ní ọmọ inú òun, ọmọ ọwọ́ òun, pé torí nǹkan tí Mohbad ṣe tí Wùnmí ṣe ń jà nìyẹn, tó fi ń sọ wípé òun ò ní gbé ogún sílẹ̀, because ó mọ̀ pé original ọmọ ẹ̀jẹ̀ tọmọ yẹn dẹ̀ jọ bàbá Mohbad, tí kì í ṣe Mohbad ló jọ Mohbad lọmọ yẹn jọ bàbá ẹ̀ ló jọ. Platform kan ni mo wà, mi ì dẹ̀ mọ bọ́n ṣe ń screenshot. Ká ní mo mọ bọ́n ṣe ń screenshot ni, gbogbo ẹ̀ ni mo máa gbé jáde. Ọjọ́ tọmọ yẹn ń sọ̀rọ̀, ọmọ tó bí ọmọ yìí kò lè ṣe kó má wá sórí platform Mọ̀mí Kọ̀ǹfì bọ̀. Mi ò ní sọ orúkọ tó ń lò, mí ní sọ jáde for security reasons.
Ẹ má sọ mà, ẹ má sọ mà.
Ọmọ yẹn sọ to the extent pé Wùnmí mọ̀ pé ẹ̀jẹ̀ Mohbad wà ńlẹ̀, pé Wùnmí mọ̀ pé ẹ̀jẹ̀ wà ńlẹ̀, pé ẹ̀ blood ẹ̀ wà ńlẹ̀, pé Wùnmí dẹ̀ mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀, pé torí Mohbad ti gbé ọmọ yẹn lọ ṣe DNA fún Mohbad, kò jẹ́ ọmọ tó tutù lẹ́nu ni. Ó lóun dẹ̀ sọ fún Mohbad pé kí ló dé tí Mohbad ò pe bàbá ẹ̀ kó sọ fún bàbá ẹ̀ pé òun kọ́ lòun ní ọmọ ọwọ́ ẹ̀ yìí o. Ibi tí ó ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, èmi expect pé káwọn èèyàn tiẹ̀ wọlé, káwọn èèyàn wọlé, káwọn èèyàn wọlé, because ìlú tèmi wà, 8 o'clock, 8 o'clock lọ́dọ̀ wa lálẹ́, ó bọ́ sí 2 o'clock lọ́dọ̀ wọn àbí 3 o'clock nílùú tó wà.
Ok. Ṣé Amẹ́ríkà lẹ wà?
Amẹ́ríkà lèmi wà.
Ah, ok.
Ẹ ti ẹ
8 o'clock àárọ̀ yín, 2 ọ̀sán ni níbí.
2, 8 o'clock alẹ́ lọ́dọ̀ tiwa. Ó dàbí nǹkan bí ìlú tígẹ̀ yẹn wà, bí ọwọ́ 2 or 3 ló wà lóru níjọ́ tó sọ ọ̀rọ̀ yìí. Ẹ ti understand? Níjọ́ tó gẹ̀ yìí sọ̀rọ̀, mo wá expect pé kí Mummy Yétì tiẹ̀ wọlé kí bọ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn, lady kan wọ́n pè ní Ọgbà TV, ó wọlé bọ̀, mi ìwà mọ̀ bóyá ó bọ̀rọ̀ yẹn lẹ́nu gẹ̀ yẹn mọ́ Ọgbà TV ẹjọ́ yẹn.
Oníkòbòkòbò nìyẹn, ìyẹn ò gbádùn.
No, kì í ṣe ọgbà tó máa ń sọ̀sọ̀kúsọ yẹn, ọmọ kékeré báyìí.
Èèyàn tiwa ni, èèyàn tiwa ní ọgbà.
Ó wọlé síbẹ̀.
Èèyàn tiwa ni.
Bóyá Títú Kush ló wọlé kí Mummy Yétì tó wá wọlé lẹ́yìn ẹ̀. Dẹ́ ẹni tó wá bá lórí platform yẹn wá ń sọ fún wípé èrò tí ń wọlé, ó ń fi èdè ìlú wọn yẹn sọ fún pé kó stop ẹ̀, kó má sọ mọ́, because èmi comment tó yẹ pé bó ṣe ń sọ̀rọ̀ inú mi ń dùn, bó ṣe ń sọ̀rọ̀ inú mi ń dùn. Ẹni kí Wùmí jáde, kí ni Wùmí gbọ́ tó fi bá Mohbad lọ sí ibi tó ti lọ ṣeré? Wàhálà wo ni Mohbad àti Wùmí ń fà nínú ilé? Prime Boy tó sọ wípé ọ̀rọ̀ obìnrin ló dájà alẹ̀, kò parọ́.
Ẹ mọ̀ pé ọmọ Prime Boy, the same Prime Boy náà ni Wùnmí kọ́kọ́ fẹ́ ti matter yẹn lé lórí nígbà tó sọ̀rọ̀ pé ear infection ló pa Mohbad. Nígbà tí Nigerians ò bá yìí ẹ̀, ó wá ní pé Prime Boy ló gun ní ọ̀bẹ mákànjẹ̀.
Bẹ́ẹ̀ ni, because girl yẹn ṣì ń sọ, ó ní òun ṣì ń suspect pé Prime Boy ló pe Wùmí. Girl yẹn sọ débẹ̀ pé Prime Boy ló pe Wùmí tàbí kó jẹ́ Ṣèyí. Ó ní because Ṣèyí rí òun ní London.
Ìyẹn gẹ̀ tó bímọ fún Zlatan ẹ àbí girlfriend Zlatan ẹ kọ́ ni tèyí yẹn ni.
Bẹ́ẹ̀ni, ó ní Ṣèyí rí òun ní London, ó ní Ìyábọ̀ Òjó rí òun ní London.
Ṣèyí ló máa jẹ́.
Ó ní ta ló ya ó ní ta ló ya fọ́tò òun tó sọ síta?
Ṣèyí ló máa jẹ́.
Ó ní fọ́tò òun ni wọ́n yà o. Ó ní òun dẹ̀ ni. Ó ní November yìí lòun fẹ́ surprise bàbá. Ó ní ẹnìkan wá ní, "No, no, no, don't do it November. January 3rd is Imole's birthday." Ó ní, "I'm going to surprise bàbá." Ó sọ̀rọ̀ débi iCloud Mohbad pé ó bá òun ṣíà ẹ̀ ní òru ọjọ́ yẹn. Ọjọ́ yẹn àtijọ́ yẹn, I was the happiest person lórí ọ̀rọ̀ case Mohbad, because mo mọ̀ pé Mohbad Kọ́nà má fi kú pa ọmọ ọwọ́ yẹn kò kákùrùn.
Amen. Amen.
Ó nítorí ó ní Wùnmí mọ̀ wípé torí pé Mohbad ní ẹ̀jẹ̀ nílẹ̀.
Mummy Ìyábọ̀, ẹ jẹ́ fún mi ní one minute. Mummy Ìyábọ̀, ẹ jẹ́ fún mi ní one minute. Mummy Ìyábọ̀, tẹ́ bá ní àwọn ọ̀rọ̀ yìí gan tẹ́ bá ń sọ pé kẹ́ sọ níta, ẹ mọ̀ pé àṣànà yẹn ó wà lọ́dà comment section lọ́wọ́lọ́wọ́.
Yes, ma.
Ó ti wọlé tó gbẹ sí kọ́ lady yẹn.
Ẹ wo
Ẹ bá
Ọlọ́run ló máa bá Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́.
ẹ jẹ́ ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó gbọ́, kó gbọ́, kó mọ̀ pé àṣírí òun ti tú.
Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́. Ó gbọ́dọ̀ gbọ́.
Kò síbi tí mo lè sọ, kò sẹ́ni tí mo lè sọ fún. Kò síbi tí mo lè sọ.
Ọlọ́run ló máa bá tìyẹ́ jẹ́. Wọ́n wà ń bẹ̀.
Ṣé ẹ mọ nǹkan tí ṣé ẹ rí, ṣé ẹ mọ tọ́jú mi ti rí lórí ọ̀rọ̀ Wùnmí ni iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Wọ́n sá ṣé ìjà wo lẹ ti gbọ́rọ̀ lẹ́nu mi lórí TikTok? Torí wípé mo ti fi iṣẹ́ yẹn lẹ̀. Wọ́n wọ̀n mi for 3 months, wọn ò gbọ́dọ̀ gbóhùn mi lórí TikTok. Ó ti lọ sí 4 months báyìí ni mo ṣe sọ̀rọ̀ níyìn. Mo sọ̀rọ̀ lánàá, mo sọ̀rọ̀ lẹ́nìí. Kí Wùnmí lè mọ̀ pé àṣírí òun ti tú ni mo ṣe sọ̀rọ̀ yìí jáde. Eré tí Wùnmí bá fẹ́ sá, ẹ jẹ́ kó sá.
Tó máa lọ sá.
Eré tí ajá bá fi 20 ọdún sá ni wà láìtàláì símọ́bì láìláṣíláwà ìrìn fàájì ni fún ẹṣin.
Strolling ní fẹ́ ṣe strolling.
Wùnmí ló pa Mohbad pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lórí platform tí mo gbọ́ yẹn. Wùnmí ló pa Mohbad nítorí ọmọbìnrin tó wá sí Nàìjíríà yẹn dẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jáde gram tí Wùnmí tí Mohbad ṣẹ̀ṣẹ̀ pín pé lady kan wá sí Nàìjíríà pẹ̀lú oyún.
Ah.
Kó tó wá di wípé mo tún wá gbọ́ níbi tí mo ti gbọ́, ibi tí mo dẹ̀ ti gbọ́, 16 Alukurani confam ni, confam ni ibi tí mo ti gbọ́. Mo wá ń gbàdúrà pé àwọn èèyàn tó mọ nǹkan screen kan tiẹ̀ wọlé, èmi ò mọ̀, mi ò mọ̀.
Ó kàn pa ọmọ yẹn ni.
Mi ò mọ̀.
How they change it?
Owú jíjẹ ó ní Wùnmí fi pa Mohbad. Ah, Ọmọ yìí ti fẹ́ lòmíì lóyún, ọmọ yìí ti fẹ́ lòmíì lóyún.
3,000.
Ìyábọ̀ dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ìyábọ̀,
200.
Mi ò kì í ṣépè fọmọ ọlọ́mọ torí pé mo bímọ tèmi. Ìyábọ̀ Òjó, báyé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tó bá kù díẹ̀ kó jẹun ọmọ, wàá jáde láyé.
Àṣẹ.
Mi ní káwọn ọmọ ẹ kú.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Because mo bímọ tèmi.
Ọ̀dọ̀ just me ni.
Kò ní bàjẹ́ fún yín.
Orí ọ̀dọ̀ Just me ni.
Mi ìfẹ́ mi ìfẹ́.
Ìkan náà àwọn ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mọ́mi Yétúndé.
Ẹ má bínú o, mo máa drop sí Mọ́mí kínní ọjọ́ just me ni, ọjọ́ just me ni, ọjọ́ just me ni.
Bẹ́ẹ̀ ni mọ́mi Yétúndé. Bẹ́ẹ̀ ni mọ́mi Yétúndé. Bẹ́ẹ̀ ni mọ́mi Yétúndé.
So ọ̀dọ̀ ẹ̀ lẹ ti gbọ́ kínní yẹn.
Bẹ́ẹ̀. Ṣé ẹ bá wa lẹ́nu ẹ̀ àbí ẹ bá wa lẹ́nu ẹ̀ lọ́jọ́ yẹn?
Ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Kò ní bàjẹ́ fún yín. Ẹ lè rí pé kì í ṣe pé irọ́ ni mo pa.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. No.
Kí mi mo inú mi ni mo fi ń gbàdúrà pé mọ́mí Yétì kan wọlé ẹ̀ kí títí kù sí wọlé.
Ẹ parọ́, gbogbo wa wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn.
Kò pẹ́ kò pẹ́ ní ọgbà Ọgbà wọlé.
Ẹ parọ́ rárá, a wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. A wà bẹ́ẹ̀.
Àmọ́ ní Ọgbà TV ti wọlé, mo lá screen record ẹ̀ because ìṣojú mi báyìí ni gẹ́ẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ program yẹn, ìṣojú mi ni gẹ́ẹ̀ yẹn ṣe wọlé bọ̀. Mi ò ní sọ handle tí gẹ́ẹ̀ yẹn fi máa ń wọlé ni. Ó máa ń wọlé sí ọ̀dọ̀ ọmọ mi, mọ́mí Kọfí. Ó sì wá sọ́dọ̀ mọ́mí Kọfí ní ìjọ́ tí mọ́mí Kọfí ṣe program gbẹ̀yìn bọ̀, kò ní sọ̀rọ̀. Ó máa ń wà ń bẹ̀, ó máa ń wà ń bẹ̀, ó máa ń wà ń bẹ̀. Wùnmí ló pa Mohbad. Kò sí nǹkan téèyàn lè sọ. Gbogbo ọlọ́pàá Àbújá, ẹ gbà wá o. Wùnmí ló pa Mohbad. Wùnmí ló pa Mohbad nítorí obìnrin ló ṣe pa Mohbad. Obìnrin ló fi pa Mohbad torí pé ó gbọ́ pé Mohbad fúnyàn lóyún. Ta ló sọ fún un? Ṣèyí àìdá Ṣèyí
Ṣèbí
tàbí Ìyábọ̀ Òjó.
Ṣèyí ló lọ London àbí? Ẹ̀hẹ́n, okay.
Bẹ́ẹ̀ ni.
Any one of them.
Ta ló ju fọ́tò síta? Ta ló ju fọ́tò Mohbad síta nígbà tí Mohbad wà ní kọ̀rọ̀ tó ń fọwọ́ pa ọmọ yẹn níkùn? Ta ló ju fọ́tò yẹn síta?
Èmi náà kúkú rí fọ́tò yẹn. Mo kúkú rí fọ́tò yẹn.
Ta ló ju síta? Ẹ̀yìn kí lorúkọ gẹ́ẹ̀ yìí? Gẹ́ẹ̀ àwọn gẹ́ẹ̀ tẹ́mì tó ń support Wùnmí, ó sọ, òun náà sọ, ó ní àdúgbò bíi tí gẹ́ẹ̀ yẹn ń gbé ní London, ó lóun mọ̀, ó lọ́kùnrin ló bí. Wùnmí ló pa Mohbad o.
Kò sí Wùnmí ló pa Mohbad, torí pé ó mọ̀ pé Mohbad ò ní kó àkúrun. Gẹ̀yìn sọ débi pé torí ọmọ tóun bí yẹn ni Wùnmí ṣe insist pé wọn ò ní kó property sílẹ̀. Ẹ bá wa bìyàbọ̀ Òjó, ṣé bọ́mọ ẹ̀ náà ló ti bímọ yìí? Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó gbóyún tá a rí kì í ṣe Priscilla. Ẹni tó ló gbóyún, ẹni yẹn dúdú, ó sanra. Priscilla gbẹ, ó dẹ̀ pupa.
Ẹnu ẹ̀ lòun náà wà yẹn, ẹnu ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn gbọ́dọ̀
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ ọlọ́pàá Nàìjíríà. Wùnmí ló pa Mohbad o, Wùnmí ló pa Mohbad. Kí Wùnmí gbọ́mọ lọ fọ́lọ́mọ. Èmi ò tẹ̀ fẹ́ mẹ́ni tó lọ́mọ bọ̀, kó gbọ́mọ lọ fọ́lọ́mọ, kó jẹ́ kọ́mọ gidi wọlé, kọ́mọ àlè máa lọ.
Nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ náà, ó ní àwọn bàbá Mohbad, àwọn bàbá Liam ló pa Mohbad.
Ló pa ọmọ, ló pa Mohbad.
Di Liam.
Àwọn wọ́n ní àwọn daddy Liam ló pa ọkọ òun. Ta lọ́kọ wèrè? Ta lọ́kọ wèrè? Ẹjọ́ nǹkan tí mo, because question yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ ṣe ló dà pé ara mi lẹ̀ ń sọ sí. Question yẹn ni mo ṣe ń béèrè.
Onílé mute Justino.
Question yẹn ni mo question tẹ́ béèrè yẹn, question tẹ́ béèrè yẹn ló jẹ́ kémi náà béèrè lọ́wọ́ ẹ̀ wípé ibi tí Mohbad ti lọ ṣeré, because ọmọ mi, last born mi, Manchester ló ń gbé. Wọ́n dẹ̀ ní wọn ò rí Mohbad ní ibi tó ti wá ṣeré ní 2023.
Ní location tó parọ́ fún, tó parọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó láwọn tiẹ̀ lọ bẹ̀ káwọn lọ wò ó, láwọn ò rí, àwọn ò dẹ̀ rí poster ẹ̀. Ẹ jẹ́ bá wa bí kí ni wá ẹ bá wa ẹ kí ni wọ́n lọ, ṣé wọ́n gbé Mohbad gbé gbaná ni, àbí torí owó tó jáde lórí ẹ̀ tí wọ́n fẹ́ fún Mohbad ni wọ́n ṣe pa Mohbad?
Kí ló wá gbé kí ló gbé Mohbad lọ sí
Ṣé torí ẹ̀ ni Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe pa Mohbad, nítorí owó yẹn Torí owó tó fẹ́ fún Mohbad?
Mohbad wà UK jọ yẹn rárá, mo wà ní Manchester, kò wá Kò wá. Mohbad wá ń jọ yẹn.
Ẹ bá wa bí Ìyábọ̀ Òjó àti Polo. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé.
Mummy, ẹ ṣé o, adúpẹ́. Adúpẹ́, adúpẹ́ pẹ̀ tiẹ̀ wá.
Tó yẹn ò wá kùn rárá.
Torí gbogbo ẹ̀ náà lèmi náà ń béèrè, àní torí ẹ̀ lọ ṣe gba Instagram mi. Nǹkan tó yẹ kí n máa bínú sí pọ̀ lónìí yẹn, torí gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó tó fi gbogbo iṣan orí tó fi ń pariwo, tó emphasize pé Ìyábọ̀ Naira Marley ló pa Mohbad, pé òun máa fi gbogbo láti ilé ayé òun, òun máa fi gbogbo ẹ̀jẹ̀ òun, òun máa gba royalty ọmọ yẹn, kíníkan kíníkan kíníkan. Ìyẹn Paulo tó jẹ́ boyfriend ni ẹ̀ kò sọ ní gbẹ́rẹ́ pàkọ́, kò sọ ń gbẹ́rẹ́ pàkọ́ pé Ìyábọ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa bá wa, tọ́lọ́run máa ṣàánú wa, tó ti VDM sí wa, tí yẹn bá wa mú kíní jáde láti WhatsApp, táwa rí òótọ́. Nígbà tí Paulo wá rí bí tí gbogbo ọ̀rọ̀ yẹn lọ sí, tó wá lọ sọ́dọ̀ wèrè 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 jákujàku tó pè Daddy Freeze yẹn, tẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa dá sí kiri. Wọ́n wá sọ pé
250 máa ní Daddy Freeze máa ń gba iṣẹ́ mà ló ń ṣe. Tẹ bá ní 250, kí mummy Yétì ní 250 báyìí, kán kó fún Daddy Freeze, èsúrẹ́ àpàdídà o, àmàlájà o.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
250 ló ń gbà o. 250.
Tó bẹ́ẹ̀ jóná ni.
Ẹ jọ, ẹ bá wa bí Pọ̀lọ́. Mummy Yétì tí ń sọ̀rọ̀ yẹn ti pẹ́ wípé kí wọ́n ní kó gbé picture ibi tí Mohbad, bó tiẹ̀ jẹ́ èèyàn mẹ́ta ló wà ń bẹ̀, kán gbé jáde. Kí náà fi Mohbad gbé?
Kí ló fi gbé?
Ògùn olóró náà fi Mohbad gbé. I'm sorry, mom. Kí náà fi Mohbad gbé? Kí náà fi gbé? Ògùn olóró náà fi gbé.
Torí kò ṣáà ṣe pé Kò ṣáà ṣe pé Mohbad dédé lọ sí UK kó òun fẹ́ lọ ya fọ́tò.
Then ibi tó ti lọ ṣeré ní Amẹ́ríkà, tó ti lọ ṣeré ní gbogbo ẹ̀ náà, kí wọ́n gbé picture ẹ̀ síta, kán gbé fídíò ẹ̀ síta.
No. Kenya, wọ́n gbé ní Kenya náà, wọ́n gbé ní Kenya gbà tí after UK, Europe tour tí Polo sọ, wọ́n tún lọ sí Kenya. Ṣé wọ́n gbé kọ́ síta?
Onílé, Ẹ mute.
We challenge them, Ìyábọ̀ náà Polo.
Ẹ jẹ́ ká gbé fídíò, ẹ jẹ́ kí wọ́n gba fídíò wọn síta, kán gbé fídíò síta, kán gbé fídíò síta, ẹ jọ̀ọ́.
And then the reason why Nigerian police cannot do the phone forensic.
Àti dọ́gbọ̀n ọ̀nà.
Torí according to
The reason why they cannot do that phone forensic.
Gbogbo àwọn tó wà nínú ilé yẹn, wọ́n ti block sí. I don't know bọ́yẹ sọ̀rọ̀ earlier tí wọ́n lè ṣe fún forensic.
They flagged the account.
Ẹ wípé wọn individual ò lè ṣe ni. Individual cannot do their this thing, but the authority can do it. So that's why I fi try láti ṣe bẹ́ẹ̀. And then secondly, the phone forensic, the reason why they cannot do it, the authority cannot do it. Ikú Mohbad àti ta ló ti wá ló ti ń communicate sí àwọn tó wà nílé. Ah, mummy Ìyábọ̀ sídìí kan, kí ló dé tí Wùnmí fi tẹ̀lé? So Wùnmí láti monitor Mohbad, and when they get back from the show, Spending said they found two men inside Mohbad house. Kán tó kúrò, wọ́n náà misplace key, wọn ò rí key.
Ṣé ń gbọ́?
Mohbad use the experience as a carpenter, ó ṣílẹ̀kùn yẹn, but the door cannot be locked with the key, so it's easy for anybody to get into that house.
Ṣé ń gbọ́?
So Wùnmí dẹ̀ jókòó sínú car, ó lọ, ó ní ọkọ òun ó ń ṣe show, ó jókòó sínú car pẹ̀lú that little baby. Ta ló fún wọn code tó fi wọ estate yẹn kó tó wọnú ilé? That is why they cannot do the phone forensic.
Kò yé mi. And dema, àǹtí Yétúndé, nǹkan tó tiẹ̀
Ìyábọ̀ àti Polo gan máa yọnu ẹ̀, I swear.
Àǹtí Yétúndé, nǹkan tó tiẹ̀ tún wá ń ṣe mí ní ìmà, ta ló fún Wùmí ní information ọmọge yẹn tó ń bọ̀? Àti pé nígbà tí
Fún wọn ní information náà lọ ni àwọn yẹn wà ń ta ni, wọ́n wà ń ta ni àwọn Ìyábọ̀ àǹkó ní ó yẹ kẹtùbẹ̀ mummy Ìyábọ̀ àwọn yẹn ní, because wọ́n mọ nǹkan tí wọ́n gbé ọmọ lọ ṣe, wọn ò fẹ́ kówó sílẹ̀. Ṣẹ́ni ti royalty yẹn Kò ń ṣe ìgbà tó fẹ́ pa Mohbad, kò ń ṣe ìgbà tó fẹ́ pa Mohbad nìyẹn.
They play that they play that ball.
Wọ́n fẹ́ gba royalty because wọ́n pa Mohbad in September, court royalty is February the following year. So 2024 ló yẹ kó pa Mohbad, kò ń ṣe 2023. But because of the issue tó ti surround ẹ̀ ní pé, ah, we need to launch this thing, we need to launch this thing, kó tó fi launch ẹ̀ nìyẹn.
Torí owó.
A challenge Ìyábọ̀ Òjó àbúrò why tí Polo fi ń sweat nínú ẹ̀yìn ojú, tó sweat láti inú ẹ̀pọ̀n ẹ̀ pé wọ́n láti sin Mohbad. That means that there is something. Wọ́n wọ́n bí Mohbad ṣe kú.
Yes, tó sọ pé wọ́n lọ settle amicably, kò sọ pé kó ṣe kó ṣe
Wọ́n bí Mohbad ṣe kú náà. Ah.
Kò ní kó settle amicably nígbà tí Ìyábọ̀ Òjó tó ń fẹ̀ fún tí gbogbo orí yọ tán tó ń lọ́wọ́ ọmọ Naira Marley yẹn dẹ̀ lọ fi ẹ̀wọ̀n 2 months gbára, ẹ̀wọ̀n 2 months.
Ìyábọ̀ Òjó ò ní ṣoríire o.
Láì mọwọ́ láì mẹsẹ̀, àṣẹ màmí.
Ò ní ṣoríire.
Láì mọwọ́ láì mẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ drop, ẹ jọ̀ọ́, ẹ drop mi sà.
Ah,
Ẹ ṣe gan ni, ẹ jọ̀ọ́, ẹ drop mi.
Ẹ̀wọ̀n 2 months láì mọwọ́ láì mẹsẹ̀, ẹ̀wọ̀n 2 months.
Ó ga o. Ẹ kúrọ̀lẹ́ o, everybody. Ẹ kúrọ̀lẹ́, everybody.
Ah, ẹ kọ́ lẹ o.
Oh, still, oh, ẹ kúrọ̀lẹ́, blood of Jesus, my darling, how are you?
Thank you, ma. Thank you, ma.
Ó ṣe ṣe wá jọ one of these Adé, kí lorúkọ àwọn tó ń ṣeré yìí? Àrẹ̀mú.
Afọláyan.
Kí ló dé? Tọ̀rọ̀tọ̀rọ̀ everything.
Wọ́n jẹ́ Àrẹ̀mú gan.
Ah, ó ti pọ̀ jù. In fact, ńgbà tí kinní gbé mi so mo no mo rí notification, mo rí pé mummy Yeti àti Daddy Ishaq wà lórí, so anywhere táwọn èèyàn wa bá dẹ̀ ti wà pam, a máa lọ ọbẹ̀ ni. Bí n ṣe tẹ̀ báyìí, mo ní, ah, ṣé Rẹ̀mí Afọláyan wà nù game? Oh, tọrọ àtọrọ àti everything, except that maybe you are not as big as he is. Thank you so much. We appreciate you. We really, really appreciate you.
Thank you.
I've been on this program for the past maybe 5, 6 hours.
Yeah, I've been here for 13 hours, 12 hours, 33 minutes now.
And Mo tiẹ̀ sure pé ó ju hours tèmi gan sọ yẹn. I think I joined you around 11, láti lẹ́yìn àárọ̀.
Ah, ẹ ti pẹ́, ẹ ti dúró 5 hours.
So Mr. Edinburgh ti lọ, I just want to appreciate him. I is intellectuals, they have a way, they are so mannerful, they are so mindful. And for him to say sorry to everyone, please, if you talk to him or anything, just say, I really do appreciate him for a man to say sorry, I'm sorry everyone tí mo bá ti ṣẹ̀. Thank you so much. Mo ti ń gbọ́ gbogbo submission yẹn látàárọ̀ and everything, but èyí tí Madam Oyèrìndé ṣẹ̀ṣẹ̀ sọ, mo tiẹ̀ gbọ́ rí ṣá. And I've been in this game since honestly, since September ni mo ti wà nù kínní yìí.
Ó yé mi náà lẹ́nu o. Ó yé mi náà lẹ́nu o.
But my own issue is I don't just go to any platforms.
Platform.
I don't, especially tí mi bá ti rí notification pé àwọn èèyàn wa kan wà níbẹ̀. But I am now so I think I'm getting relieved if that is true pé Mohbad ò kú lákùrù. Kọ́lọ́run ọba kó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ.
I pray it is so. I pray it is so.
Èmi náà gbà mo gbà ládùúrà o. Mo gbà ládùúrà o.
I pray it is so. Kọ́lọ́run dẹ tó bá rí bẹ́ẹ̀, kọ́lọ́run bá wa dá ọmọ yẹn sí. I know maybe ọmọ tó bí ọmọ yẹn, ó ń forí ọmọ yẹn pamọ́ and things.
Àṣẹ.
And I now want to believe pé ọmọ burúkú yẹn ó pa Mohbad nítorí owó. That is it. Wọ́n lè ti pre-plan ẹ̀ o, and maybe ìgbà ìjọ tó yẹ kí Mohbad kọ́ kú kọ́ nìyẹn, but torí owó tó pọ̀, ẹsẹ̀ ẹ̀ ti máa mọ̀ ọmọ yẹn kọ́ nínú orí ó ní náírà ló gbọ́mọ fóun, òun ṣe womanizer. Ó ní ìgbà tí alájà kan ọmọ yẹn rí òun pẹ̀lú ọmọ yẹn, ara ẹ̀ gbóná bíi silencer. Ọmọ tára ẹ̀ máa ń gbóná fòròfòrò ni. That's why tó fi mú ẹ̀mí bọ́ ìyẹn. Wùmí, ah, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ìyá ẹ̀ ò ní jèrè ẹ bí ó bá lórí agbára Ọlọ́run.
Àṣẹ.
Mo máa ń ṣépè ń sìn ní. I'm not a person like this before, but as day goes by, ọ̀rọ̀ boy yẹn kàn ń dùn mí, especially because of the dad. Bàbá yẹn jẹ̀yà jẹ̀yà jẹ̀yà.
Ó jẹ́ ìyà yẹn.
Ìjọ Ìjọ tẹ̀dẹ̀ ti pa boy yẹn ni ìjọ tí Naira Marley ti ní òun ò fẹ́ account yẹ ẹ̀ mọ́, òun ò fẹ́ account yẹn mọ́. O ò lè máa ṣiṣẹ́ kí àwọn olórí burúkú, àwọn máa tọ̀hún rìn wá Kọ́ máa wá jèrè ẹ̀.
Ọmọ wa jẹ́.
Ìjọ yẹn ni ọmọ yẹn ti ṣe Jùmọ̀kẹ́. Ìjọ yẹn ló ti ṣe Jùmọ̀kẹ́.
Ọjọ́ tí wọ́n ti tẹ̀wó sí account ìyá Wùmí mọ́, ọjọ́ ìlógún yẹn ti bẹ̀rẹ̀.
Tí account yẹn mọ́, Jùmọ̀kẹ́ ò ní jèrè. Àwọn ọmọ ẹ náà, wọ́n máa máa kú lójú ẹ báyìí ni.
Àṣẹ. Àṣẹ.
Wàá yàgàn alẹ́ ní agbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Because èèyàn ò lè pa ọmọ ológo. Ọmọ yẹn, Ìfẹ́ lorúkọ ọmọ yẹn, Ìfẹ́. He loves, he loves. Ó mú gbogbo orúkọ bàbá, ìyá, àbúrò, ó kọ sára ẹ̀. Ó love. Ẹ mú ẹ̀yìn ọmọ yẹn, ẹ kọ́ sí ti bàbá ẹ̀, ẹ jẹ́ kó gbọ́rọ̀ bàbá ẹ̀ mọ́.
Kọ́ sí ti bàbá ẹ̀.
Jùmọ̀kẹ́, ò ní jèrè ọmọ.
Àṣẹ.
Ó máa yàgàn alẹ́ ní sẹ́ẹ̀ ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ kẹ̀yìn ọmọ yẹn sí bàbá ẹ̀. Bàbá tó ṣìṣẹ́ jìyà, bàbá yẹn suffered a lot. Èmi ò ríru bàbá yẹn rí. Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, but this is real, this is real. Ọlọ́run á dẹ̀ bá mi dá gbogbo ìkólọ bàbá yẹn, á dá padà. Tó bá wá jẹ́ tòótọ́ ni ọmọ yẹn wà tán ní ọmọkùnrin, ah, ọmọ yẹn á ṣoríire káàkiri gbogbo àgbáyé ní agbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run á dúró ti ọmọ yẹn. I'm so so happy to hear this news.
Àṣẹ.
I just hope it is true. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Èmi gan wà happy, mo dẹ̀ tún wà relieved a little.
Honestly, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní for the first time. Ah, Ọlọ́run, ẹ ṣé o Ọlọ́run.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
No.
Ìwọ Ṣèyí, Ṣèyí máníjà Mohbad, táyé bá ń jáyé, ò ní rọ́nà gbégbà, gbogbo ọ̀nà ẹ̀ máa dàrú ni.
Ẹ wò kẹ́ tó fún yẹn lépè, ẹ rí bọ́lọ̀ ń ṣe dání.
Ah, oh, exactly.
Ẹ wò ó.
Wọ́n ló tún ti bẹ̀rẹ̀ lórí àdúrà yẹn, ò tiẹ̀ kàn wá ná nǹkan tó ṣe Bẹ́ẹ̀ ni wọ́n ló ti
Ẹ rí bọ́lọ̀ ń ṣe dání. Tó jẹ́yàn gidi ni Zlatan filẹ̀.
Oh, exactly. Wọ́n ló tún ti bẹ̀, wọ́n lòun ló manage immunization. Ó ti bẹ̀rẹ̀ lórí àdúrà. Wọ́n náà ní àdúrà lòun ò fẹ́ mọ́.
Ṣé rí Owó tí immunization generate, wọ́n á béèrè lọ́wọ́ Bella kíní jákujàku yẹn.
Exactly. Àti Àti lọ́ọ̀yà wọn yẹn, àti lọ́ọ̀yà wọn yẹn.
Bella yẹn. Ah, àwọn people yà á jẹ ìyà.
Ah, in fact, Nigeria. Ah, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà.
Mo sọ kinní kan lẹ́yìn jẹ́ mẹ́ta yìí, mo ní ọmọ tí Bella sign yẹn, ọmọ tó ń pè ní Fọlá yẹn, ọmọ olóríire yẹn, kó jọ káwọn ẹbí ẹ̀ ẹ ranjú mọ́ o. Ẹ̀yin ẹbí Fọlá, Fọlá pon the beat, ẹ ranjú mọ́. Ẹ ranjú mọ́, nítorí inú information tí Naira Marley provide, ṣe mọ̀ pé nǹkan tí Bella tó advice in Mohbad pẹ̀lú lọ́ọ̀yà olórí burúkú ẹ̀, ṣe mọ̀ pé àwọn lọ send termination letter sí Naira Marley?
Àwọn ni, àwọn ni.
Oh.
Tí ó kò dẹ̀ ìtọ́ àsìkò. I saw one comment, Madam Phil Baby, you are asking what is the good news. Good news tí mo gbọ́n sí ni pé wọ́n ní Mohbad lọ́mọ sáyé.
Mohbad lọ́mọ, ó lọ́mọ sáyé.
I just want you to know that. Nǹkan tá a gbọ́n sí ni wọ́n ní girl yẹn wá sórí platform kan, wọ́n ló sọ̀rọ̀. I pray it is so. Tó bá wá rí bí ọmọ yẹn, à ń gbogbo wa àpapọ̀ abiyamọ àtàwọn ọkùnrin olóríire, wọ́n ń gbàdúrà fún lẹ́ni.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo àkáàrí gbogbo àgbáyé, ọmọ yẹn ó máa rókìkí yẹn lò lágbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Ọlọ́run á dẹ̀ bá wa dá sí. I thank you so much, host.
Àṣẹ.
Me, I'm not somebody that talks too much, but I'm happy I can express myself.
Thank you.
Thank you so much. God bless you.
Thank you for stopping by. Thank you for stopping by.
Oh, thank you.
Your contribution means a lot.
Oh, thank you. Thank you. Thank you.
Aha. Now tí a tiẹ̀ ti a ti get one or two pé there's a lady tó bímọ fún Mohbad, kọ́nà Elédùmarè kó bá wa dá ẹ̀mí lady yẹn àti ọmọ yẹn sí, káwọn tó wà nílé ayé kán wá dá ọmọ yẹn sí o, kó dàgbà, kó dógbò, kọ́ wá ayé má ka o. Ẹ̀yin ìyá mọ̀pó, ẹ bá wa tọ́jú ọmọ yẹn o. Ṣùgbọ́n pé àní rí justice for Mohbad yẹn, kọ́ lọ tutù ẹ̀ dànù. Pé àní rí justice for Mohbad, kọ́ lọ tutù ẹ̀ dànù. Àti gbogbo ẹ̀yin olórí burúkú single lady wèrè, ẹ̀yin single lady ọ̀ràn, ẹ̀yin tẹ́ pé ẹ̀ jẹ́yàn gidi lẹ̀ ṣe sílé ọkọ ní gbogbo àwọn tó dẹ́pọ̀n bolẹ̀ fún yín, tẹ́ bímọ wèrè fún ni wọ́n ṣe lè ṣe bàbá ọmọ yín, ni wọ́n ṣe lè ṣọkọ lórí yín. Olórí burúkú ni yín tẹ́ ń pariwo pé mọ́dọ̀ ọ̀ràn kiri, òfò lẹ́ṣẹ̀. Ẹ̀yin olórí burúkú jákujàku, ẹ̀yin tí yóò gbọ́dọ̀ jírí, àti gbogbo ẹ̀yin tó ń san 20,000 fún, torí gbogbo ẹ̀ lámọ̀ wọ́n ní ẹ tó bí 300 tó dà yín sí sórí TikTok pẹ̀lú both accounts, kẹ́ máa lọ counter àwọn tó ń demand for justice for Mohbad. Ṣe é rí, kò ń ṣe ẹsẹ̀ nìkan lèèyàn fi ń kọ, kò ń ṣẹnu nìkan lèèyàn fi ń kọ. Lágbára àwọn tó nílé ayé, ẹ máa fi gẹ̀yìn kọ kẹ̀kẹ́ dà pep àbí kóró pé awọ yín lẹ̀ turuturu báyìí, wọn ò ní rí ẹran yín ṣàyín. Olórí burúkú, ẹ̀yin wèrè jákujàku, ẹ̀ ń ṣe òfò ni. Kò ń ṣe ẹnu nìkan lèèyàn fi ń kọ, kò ń ṣe ẹsẹ̀ nìkan lèèyàn fi ń kọ, ẹ máa fi gẹ̀ kọ. Níbi tá a ti ń sáré títì báyìí ni kẹ̀kẹ́ náà pep àfi kóró pé láti wọ́ yín lẹ̀ turu, gbogbo ẹran yín báyìí ló máa yí lẹ̀, ẹ wà ní kú. Àwa di egbò àdáàjìnà ọmọ yẹn lára, ẹ ti ya, ẹ ti ṣe òfò. Gidi ní báwo obìnrin ṣe pọ̀ tó, ìwọ fine boy tó tún ló tó tún rí change lọ jẹ ẹ́. Nígbà tí mo bá dò kò réyàn gidi, ó lọ fẹ́ kinní kan tó dàbí ògì jẹrin. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìran burúkú, ìran játijàti, ẹ̀yin tó lè fi wọn lè fi tọrọ, wọn lè fi ṣàdúrà pé à kélédùn àṣemí báwọn pípù yìí. Ẹ̀yin tẹ́ pé ó yẹ káwọn abiyamọ máa jí lówùúrọ̀ kùtùkùtù báyìí, kó máa fi ọwọ́ sínú òbò, kó máa fi wọ̀nyí ní èpè ni. Ẹ̀yin ìran òfò, ẹ̀yin ìran kíran, ìran játijàti, ẹ̀yin barrack dirty dogs, ẹ̀yin public functions, ẹ̀yin dirty garbage. Mohbad ò réyàn gidi, ó mọ́mọ́ wèrè. Ìwọ tó jọmọ tálíkà, ó tún lọ mú wèrè tó lẹ́ pé báràkì lọ ti train ẹ̀, ọmọ ọlọ́pàá tẹ́ pé ìwà orí burúkú ọwọ́ ọlọ́pìn yìí kì sí. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́. Gbogbo èpè tí mo fún ẹ, ó máa mọ́ rí bí dẹ̀ ń fún ẹ lépè yẹn ní kó máa ṣàmì sí.
Bí yẹn fún ẹ lépè yẹn ni kò máa mu ṣìnáàpù sí kó lè mọ rí fún ẹ dáadáa, ó máa tí òfò ní.
Agbára Jésù.
Ẹ̀yin èèyàn rádaràda, ẹ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ bá yé ẹ̀jẹ̀. Tọmọ yẹn tiẹ̀ gbádùn owó ẹ̀ṣà tó tiẹ̀ gbádùn ara ẹ̀, ojoojúmọ́ ìjà ni, ojoojúmọ́ ìjà ni. Ẹ wá pa tán. Olórí burúkú Pọ̀lọ́ náà wá sọ pé kọ́ lọ settle amicably, kọ́ lè lọ sí òkú ẹ̀.
Orí yẹn máa burú mà ní.
Ọlọ́run ló máa bá ti Pọ̀lọ́ jẹ́.
Orí ẹ̀ máa burú aláyé rún. Táyé táyé ti rún.
Ìgbà tí Girlfriend yẹn, Ìyábọ̀ Òjó, tó ń ṣe rádaràda tí gbogbo orí ń yọṣọ, tó ń pariwo tọ́tọ́tọ́, Naira Marley ló pa. Ó dẹ̀ convince, ó dẹ̀ da ogun ẹ̀rú gbogbo Nàìjíríà, dẹ̀ stand, ó dẹ̀ kẹ̀yìn sọmọ Naira Marley yẹn. Èmi gan fẹ́ fi èpè báyé Naira Marley jẹ́, thinking he actually bullied that boy. Innocent us, we actually thought he bullied that boy. Now nínú WhatsApp group olórí burúkú táwọn wèrè yìí tọ́lọ́mọ bá mi bá ti ń jẹ́ àti wèrè jìgàn ẹlẹ́sẹ̀, ó máa ṣe òfò ní jìgàn, mọ́tò ló máa pa ẹ́. Àti wèrè tó wà lamẹ́ríkà tó ń pè Samclef, ẹ máa jọ ṣe òfò ni. Àti wèrè ajá àgbòrò tó wà ní Àbújá ẹ̀ tó díke, ẹjọ́ máa ṣe òfò papọ̀ ni. Gbogbo ìtàn nínú WhatsApp group ẹ̀ ní gbádùn. Àfìgbà tá a rí nínú WhatsApp group ẹ pé they are actually not after who killed Mohbad. Ọfẹ so they are going, àwọn tó bully ẹ̀, wọ́n gbọ́dọ̀ channel energy ta ló pa Mohbad sórí ẹni àwọn tó bully ẹ̀. Who bullied him? Who bullied him? Eh? Who bullied him? Because all the evidences provided by Naira Marley from the video he made, the 1 hour 8, 48 minute video that Naira Marley made, says a lot. He was just a victim of circumstances. That's Naira Marley. Record label wo ló lè fún artist kankan ní 50%? Ah, ẹ ní gbogbo yín ẹ níyè, gbogbo yín ẹ níyè. Gbogbo ìgbà tẹ́rù pé máa jẹun ọmọ yín báyìí, ẹ máa ṣọ́kú lójú yín ni. Ẹ̀yin olórí burúkú, èèyàn jákujàku yìí, ẹ̀yin tí ẹ dá yìí, ẹ̀yin tí ẹ dá. Irú Ìyábọ̀ Òjó ẹ wá ń jáde pé àdí ẹ Naira Marley mi sọ pé wọ́n ló pa Mohbad ní gbogbo àwọn fídíò tó ṣe, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ sọ pé òun rán àwọn ọmọ ẹ lọ sílé ẹ̀. Mo máa ń rán àwọn ọmọ mi lọ sílé Naira, ó wá ń fi nǹkan sí ọtí àwọn ohun tí àtàwọn oúnjẹ àwọn ọmọ mi. Ìgbà tó tún yá, ó tún change tone.
Beneficiary, ẹ bá wa béèrè lọ́wọ́ Ìyábọ̀, ta lọmọ tó lọ jí tafítafí nílé Marlians? Ẹ bá wa béèrè.
Ẹ gbà mí, mo ti béèrè. Mo ti béèrè.
Ọmọ ta ló jí nǹkan bẹ́ẹ̀?
Mo ti béèrè, mo ti béèrè. Ó tún Ìyábọ̀ Òjó tún wá ṣe fídíò mi, ó sọ pé òun ò sọ pé àwọn ọmọ bíbí inú òun. Ah, Ìyábọ̀, Ìyábọ̀.
Burúkú ni, olórí burúkú òun nìyábọ̀ yìí.
Ah.
Olórí burúkú ayé àti ọ̀run, irọ́ ti pọ̀ jù.
Irọ́ ti pọ̀ jù.
Ó parọ́ ju èṣù lọ.
Àṣírí ọmọ ẹ wà lọ́wọ́ Naira Marley nìkan tó fẹ́ fi bring Naira Marley down yẹn kò ní yẹ.
Can you imagine? Kí ẹ náà jù síta, ó jù sí ìyẹn gan tutù. Ah, náírà gan tutù.
No, kọ́ ẹ ṣẹ́rí tẹ bá níyàn tutù kó tutù. Naira Marley, ṣẹ́rí ọmọ tó kọ́, ó tún kọ́ rẹ̀.
Ah, ó tutù o.
Ẹ yọ nǹkan, ẹ yọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ní UK. Títí ẹ̀gán kéré lẹ́gbẹ̀ẹ́ Anthony Joshua. Ṣé ẹ gbogbo wa ever think of Anthony Joshua? Ẹ̀wọ̀n tí òun lọ, Anthony Joshua lọ, ó pọ̀ ju títí Naira Marley lọ. Bọ́n torí Naira Marley ṣe, ó ṣe dread, Anthony Joshua look like conservative person. Ẹ jọ ibi tá a máa ń wò nìyẹn. Ọmọ yìí very respectful, ó máa kí yín dáadáa.
Well brought up.
Ọmọ tó dìdí pé bàbá Mohbad, tó sọ yìí pé because ó ń wá better future fún Mohbad ni, tó fẹjọ́ ọmọọṣẹ́ tó fi ń sùn bàbá ẹ̀, kẹfì mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, he meant well. He meant well. He meant well. He meant well for Mohbad.
He was a guardian. He was He was Mohbad's guardian angel.
Wọ́n tàn jáde ni, wọ́n tàn jáde.
Naira Marley was Mohbad.
Wọ́n tàn jáde lábẹ́ ẹ̀ ni. Wọ́n ti mọ̀ yí pé in as much as tó bá wà lábẹ́ ẹ̀, àwọn ò lè rí nǹkan kan ṣe fún un. So they cunningly wọ́n tàn jáde ni. Wọ́n tàn jáde. Olórí burúkú ìyàwó yìí, ó wá ń lo fóònù Mohbad, ó fi ń text Naira Marley. Naira Marley ò ṣe mọ̀, unknowingly Naira Marley rò pé Mohbad ló ń text òun, but at the same time, ó wò ó pé, ah, Mohbad, harsh word yìí ò lè jáde látọ̀dọ̀ ẹ̀. Ọmọ yìí tóun ti bá gbé, tóun mọ̀ dáadáa, kò lè ṣe kínní. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń question gbogbo activities ẹ̀. Tó bá request pélé, á question ẹ̀. Tó bá request pélé, á question ẹ̀. Òun ni wèrè ti bá gbogbo wọn. Ìyá ju ìyá wèrè Cynthia yìí tó lọ jókòó sí US yìí, sẹ́wọ̀n ó ara ẹ̀ balẹ̀ ni. Tó bá jẹ́ kó kí US gbóná mọ́, kò ní òun náà àti kẹ́rù àti wálé. I'm telling you, something has to be done about her. I'm so inú run mi sí bí mo ṣe rí i pé ó jókòó sí US yẹn, even after this revelation that she has been using an account to her own account to collect money.
You can imagine.
Àní kó Kó dá wálé, ẹ jẹ́ kó dá padà wálé, kó wá jẹ́jọ́ ìfẹ́, kó dá padà wálé, kó report ẹ̀ fún American Embassy wípé allegation wà against her that she has been using her account láti dupe èèyàn ní Nàìjíríà. Ẹ jẹ́ bring it up. Wèrè ọ̀pọ̀ òní balẹ̀, ìjókòó òṣì àti ohun tí ò jáde lẹ́nu ẹ̀ láti jọ, ṣé kò ní jáde? Olórí burúkú, ṣe bí pé gbogbo nǹkan tó ń sọ láti the last 2 years nísìn, ẹ̀yìn etí ẹ̀ ló wà. Nǹkan kan ló máa tu ní nǹkan tó máa gbé dìde sí, ó ti jáde àti rí nǹkan kan dì mú tá lè report ẹ̀ fún American Embassy. Let her come. Olùsírò pé òun ti rí hiding place ní US tó wà yẹn. Olórí burúkú tó ń fi ewu orí lọ́ọ́ ṣọmọ ọ̀dọ̀ tí ò ní jèrè.
Kò ní jẹ́.
Àti ẹni tó gbà á sílé, ẹni tó gbà á sílé gan, ẹ jẹ́ ká report ẹ̀.
Ọjọ́ máa ṣòfò papọ̀ ni.
Tó bá fa gbùrùgbùrù, máa fa gbó.
Àtẹni tó gbà á sílé, ọjọ́ máa ṣòfò papọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Wọ́n jọ máa ṣòfò pọ̀ ni, wọ́n mọ̀.
Nítorí tí Ṣàngó bá fẹ́ pa bàtà, tó fẹ́ pa jiwinjiwin etí ẹ̀, kò sí kan tó kàn pé ewé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé o. Gbogbo wọ́n jọ máa gbàrà sórí ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kóun máa kówó lọ, ṣóye yín, owó yẹn kóun máa sá lọ sí US, kó sáré máa kówó lọ, pé kó má worry pé àwọn afẹ́ẹ̀sì tó kù bí.
Èyí náà wo $72,000 tí Mohbad withdraw.
Tí ìran jíran wọn ò rí rí, wọn ò rí 2,000 orí ẹ̀, $2,000 orí ẹ̀, wọn ò rí rí ní ayé wọn, torí ó lé ní ọlọ́pàá wèrè wo ni ẹ̀jẹ̀ ń tún pọ́nlé? Ọlọ́pàá nìyà bí yellow fever, yellow fever lọ́kùnrin.
Ẹ ṣèbí iṣẹ́ tó ń ṣe náà, ṣèbí ìran ọlọ́pàá ló hùwà ìwèrè yẹn. Láti ìgbà táwa tẹ́mi ti wà nílé ayé yìí, èmi ò rọ́lọ́pàá gidi rí.
Lórí burúkú olóṣì.
Kò sí kan tó kọ̀ mí. Òun bá wọ ọlọ́pàá kọ́ sọ náà kọ́ sọ.
Èmi gan orí kan rí.
Èmi ò tí ì rí gidi rí. Bóyá gidi wà, èmi ò mọ̀.
So terrible. Adẹ̀ ń dákẹ́, adẹ̀ ń dákẹ́. Ó wá jókòó pa sí US, ó ṣe bíi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò kan òun. Ẹ jẹ́ kí díẹ̀ gbóná, ó jẹ́ kí díẹ̀ gbóná, ó yẹ kó fẹ́ iná sí díẹ̀.
Ẹ̀yin náà ẹ rí wedding ọmọ Ìyábọ̀ Òjó.
Toró rówó jí.
Ṣèbẹ́ rí bí Wùnmí ṣe ń ṣe, ẹni bá ṣe ń ṣe tá ń ṣe.
Bẹ́ẹ̀ ni, olùsí ẹ tún ṣe, ah, ìyàwó Mohbad, aya Mohbad, aya Mohbad.
Ah,
Ó máa kú, ó máa kú, ó máa kú àkùnrin ni. Ìwọ ọmọ kìíní burúkú, ìyàwó ẹlẹ́nu gbígbẹ yìí.
Ìyábọ̀. Ah, Ìyábọ̀ ò dáa.
Tọmọtọmọ, your unborn generation, Ìyábọ̀, wọ́n máa kú àkùnrin ni.
Ah, Ìyábọ̀ Ìyábọ̀ ò dáa, ó ń ṣèyàn gidi.
Kò ní yẹ. Àti gbogbo àwọn tó ń support ẹ, gbogbo àwọn tó ń support ẹ, gbogbo wọn pátá, orí yín máa burú pọ̀ níbi Ejégúnlé.
Ìyábọ̀, nǹkan tó ń nǹkan tó ń bi Nǹkan tó ń bi gbogbo ṣìkàṣìkà láyé yìí á bí ẹ, Ìyábọ̀. Mo fi fábúra. Mo fi fábúra, mo fi Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà, mo fi búra.
Ó sọ ní gan tó tún sọ pé ẹ ṣèbí kámẹ́rà ìta ni kámẹ́rà wà. Will the camera turn 360 degree and see what is inside? Olórí burúkú, olóṣì, ọmọ inú ẹ kọ́lé, wọ́n jíṣó.
Ah,
Ìyábọ̀ wá di spokesperson fún ọmọ 24 years torí owó, torí ìjẹkújẹ.
ẹ Kò sí kámẹ́rà inú ilé Mohbad ò ṣiṣẹ́ o. Who told us? Ìyábọ̀.
Olóṣì, òun nìkan náà ló ń rí gbogbo ẹ̀.
Tí bàbá Mohbad bá fẹ́ kí Wùmí ṣe kó ṣe DNA, kán mówó wá àbẹ́ ẹ̀gbọ́n.
Ẹ ọ̀nà mẹ́rin ló ti máa ṣe o. Má ṣèkan ní US, má ṣèkan ní kínní. Ah, Ìyábọ̀, àníṣe ò ní jèrè àwọn ọmọ tó bí yẹn.
Àṣẹ.
Èyí tó àwọn ọmọ ẹ̀gán tún bí wọn ò ní jèrè wọn, àwọn ọmọ ẹ̀gán ò tún ní jèrè wọn. Ikú gbígbóná lẹ máa kú, ikú gbígbóná tọmọtọmọ òun ló máa kú.
Àṣẹ.
Ìwọ ọmọ Ìyábọ̀ yìí, ikú gbígbóná ló máa kú, ẹ̀ṣẹ̀ tó bá ṣe dáadáa. Bó tó bá jẹ́ pé o ò ṣe dáadáa, àdàbí abíẹ́, àdàbí abíẹ́, abíẹ́ tọmọtọmọ. Olórí burúkú, eléyìí ikú lẹ́nu, olóṣì.
Ìgbà míì tí bá dájókòó báyìí, màá ti rò rò rò, mí mọ́ ti fẹ́ rò sí.
Ó ń ṣe Family àlọ́bà, ó wá gba wájú, òun gbẹ̀yìn, òun lọlé oníkìíní bí ẹni màràṣù àǹbàgì bí ọ̀rọ̀ ọmọ mi létí.
Òun rẹ́rìn. Ah, ó máa tanná dọ̀rùn ni, ó máa tanná dọ̀rùn ni. Kò ní dáa fún ẹ pẹ̀lú bó ṣe tún
Ibi tí wọ́n ti fẹ́ lọ mú pósí o, wọ́n ní ìgbà tó fẹ́ lọ ra pósí.
For mocking the dead. Ìyábọ̀ Òjó, kò ní dára fún ẹ.
Look at the look at the joy, look at the joy in their faces.
Kò ní yẹ
Ibi tó fẹ́ lọ ra pósí, wọ́n fẹ́ lọ ra pósí Mohbad.
Kò ní yẹ ìwọ àti Tóńtó Díkè.
Look at the happiness, look at the joy.
Kò ní dáa fún ẹ, kò ní yẹ tọmọtọmọ.
Ọlọ́mọ máa fi iná sí. Ọlọ́mọ máa fi iná sí.
Kò ní yẹ Ìyábọ̀.
Ah!
Ikú ló máa pa ẹ́, ṣọ̀pọ̀nà ló máa yọ ojú ẹ jẹ, ìwọ ọmọ Ìyábọ̀ yìí.
Ah!
Òun lọ sí coffin ibi tó ti ń ta casket, òun rẹ̀mí, òun yọ Mohbad.
Game up.
Òun yọ Mohbad, ọ̀run máa yọ ẹ́.
Game up.
Ah!
Ọ̀run á yọ ẹ́.
Game up.
Sà.
Game up. Ẹ ní sùúrù. Ẹ kàn fún mi ní bí 5 minutes. Ṣé gbọ́?
Yes, sir.
Beneficiary, kudos to you. Nice job that you're doing. I give it to you. I stand on all the laid and protocols, and I'll quickly give my submission because of time. Blood of Jesus, FFB, engineer,
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.